Ayé wa. A gbé ọ ga fún agbára rẹ, a gbé ọ ga fún ìṣẹ́gun rẹ, bàbá. Ẹni máa ń Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Wọ́n tó pọ̀ nípa àtagbára la gbéga fún ohun tí ìwọ Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́. A yìn ọ́ lógo fún oore àti ẹwà ìwọ Ọlọ́run lórí ayé wa. Ẹni máa Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Wo bàbá àtọ̀wá Jésù járe ọ. Nu agbára rẹ jáde. Father, manifest yourself. Nínú àdúrà yìí, ṣe ohun tí ìwọ nìkan lè ṣe. Bá gbogbo ọkàn pàdé. Jẹ́ kí gbogbo ọkàn kó rí ìwọ Jésù. Ní ìparí ohun gbogbo, a ó sì yìn ọ́ lógo. A sì fi ògo fún orúkọ rẹ̀. Láì lórúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá àti àánú rẹ̀ lórí ayé wa sẹ́. I want us to begin to thank the Lord for what God has done for us. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe lórí ayé wa. Tá a bá ní kò ṣe é, a jẹ́ abámúre jẹ ni. I want us to thank him. I want us to appreciate him. Ó sọ fún wa pé ká wá sí ẹnu ọ̀nà pẹ̀lú ọpẹ́, pẹ̀lú ìyìn. Òun náà ní fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí tó pọ̀ nípa àti agbára. Bí Jésù ṣe gbogbo aláàánú mi ò máa ṣe. Owó lórí ọ̀fẹ́ mi ò máa ṣe. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ọ̀rọ̀ rẹ̀ lórí ayé rẹ̀. Fún oore ọ̀fẹ́ agbára Ọlọ́run lórí iṣẹ́ rẹ̀ gbogbo. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún àánú látàrí gbà. Oore ọ̀fẹ́ yìí tó fi gbà wá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yọba tó gbà wá lọ́wọ́ ẹkún, tó gbà wá lọ́wọ́ òṣì. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé rẹ̀ ni. Ẹni máa Ísírẹ́lì, o ṣé. Wọ́n tó pọ̀ nípa tágbára, o ṣé. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́, o ṣé. Wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́, o ṣé. Jésù tó lágbára lórí ohun gbogbo mọ̀ ṣé. Lórí ayé mi, o ṣé. Somebody thank him. Let's lift our voice and begin to bless him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Ẹ ká dúpẹ́ fún àánú èyí tó fi gbà wá. Fún ọwọ́ ògo àti ọ̀rọ̀ rẹ̀ sẹ́. Let's begin to thank him for that grace of the love of God, for the grace of him in our life. Let's begin to thank him for everything. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀. Olúwo ṣé. Lord, we bless your name. Lord, we worship your name. Lord, we exalt you. Lord, we magnify you. Lord, we thank you, Lord, for your faithfulness. Olúwa, dúpẹ́ fún ìyanu rẹ̀. Olúwa, dúpẹ́ fún ògo rẹ̀. Olúwa, dúpẹ́ fún ìyanu ìwọ Ọlọ́run. Kazuka tuta kayaba gusuntu yaba. Riputu kusuntu kulumo shintili mukayaba. Rapatutu kolima ushadayaba usateya. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹni máa Ísírẹ́lì ó ṣé. Lord, we thank you. Lord, we bless your name. Lord, we exalt you. Lord, we thank you, Lord. Lord, we worship you. We lift our voice in praise. Ọlọ́run, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá. Ọlọ́run, a yìn ọ́ fún àánú ńlá. Ọlọ́run, a yìn ọ́ fún ògo ìwọ Jésù. Somebody begin to thank him. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó lóhun gbogbo lọ́wọ́ lódùlódù. Lift your voice and appreciate him. Lift your voice and thank him. Lift your voice and honor him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank the Lord for your life. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé rẹ̀. Thank him for the life of your children. Ẹ ká dúpẹ́ fún Ọlọ́run lórí ayé ọmọ wa. Let's thank him for what the Lord is doing right now and for what he will do. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́. Let's thank him for what the Lord is doing right now and for what the Lord will do in your life. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe lórí ayé rẹ. Let's exalt him. Let's magnify him. Ẹ ká dúpẹ́ fún àánú Ọlọ́run. Somebody thank him right now. Somebody thank him right now. Somebody appreciate him now, right now. Kí ẹnìkan kó gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí, fún àánú ńlá Ọlọ́run alààyè. Lift your voice and thank him. Lift your voice and thank him.
Lift your voice and appreciate Him. Lift your voice and honor Him. Lift your voice and bless the Lord. Let's bless the King of Kings. Let's bless the El Shaddai. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Begin to thank the Lord for great things that He's doing. Let's thank Him for great things that the Lord is doing in your life. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà yìí. Let's thank the Lord. Olúwa o ṣé o. Olúwa o ṣé o. Lord, we thank you. Lord, we worship you. Lord, we thank you. Aládé wúrà, yìn ọ́. Ọba ńlá, gbé ọ ga fún ògo ìwọ Ọlọ́run. Somebody thank Him for the glory of God in your life, for the glory of God in your home, for the glory of God in your family, for the glory of God in the life of your children. Let's lift our voice before the Lord. Ẹ ká gbóhùn wa sókè sí Jésù. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù, a yìn ọ́. Jésù, a gbé ọ ga. Jésù, a fi ọpẹ́ fún ọ. Jésù, a fi ìyìn fún ọ. Jésù, a fi ògo fún ọ. Fún oore ọ̀fẹ́ ńlá yìí. Lift your voice and thank Him. Lift your voice and appreciate Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ rẹ̀ sẹ́. Jésù ṣé o. Jésù ṣé o. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. O ṣé, o ṣé, o ṣé, o ṣé o. Thank you, Lord Jesus. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé o. Father, we thank you. Hallelujah. Jésù ṣé o, Jésù ṣé o. Thank you, Lord. Thank you, Lord Jesus. Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Nítorí àánú rẹ̀ dúró. Ẹ fi ọpẹ́ fún, mo fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Nítorí àánú rẹ̀ dúró. Ẹ fi ọpẹ́ fún, mo fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Nítorí àánú rẹ̀ dúró. Ẹ fi ọpẹ́ fún, ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ ní àṣálẹ́ yìí. Begin to thank Him. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́. Dúpẹ́, Jésù mà ṣe o. Jésù mà ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Thank Him. Let's lift our voice and appreciate the Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa yìí. Let's thank Him for that privilege that we have received from the Lord. Fún oore ọ̀fẹ́ ọ̀rọ̀ rẹ̀. For the love of the grace of God for our life. Ẹ ká dúpẹ́ fún ìyanu Ọlọ́run yìí.
Lórí ayé wa, for our life, for the life of our children. Jésù ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Gbogbo ògo ló yẹ ọ́, Ọlọ́run aláìṣẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù, Jésù. Alpha Omega. Alpha, Alpha, ọwọ́ rẹ̀ dà? Omega. Ìwọ nìkan nìyí tọ́ sí o, Bàbá. Ìwọ nìkan nìyí tọ́ sí o, Bàbá. Óyá óyá, Alpha Omega. Alpha Omega. Ìwọ nìkan nìyí tọ́ sí o, Bàbá. Ìwọ nìkan nìyí tọ́ sí o, Bàbá. Ọwọ́ rẹ̀ dà níwájú Olúwa o, ọba ńlá, alágbára gíga o, ọba mi ni. Jésù, agbanilágbàtàn, Ọlọ́run bàbá o, alágbára lórí ohun gbogbo ni. Óyá óyá óyá, yìn Jésù yìí. Óyá, yìn Jésù alágbára gíga o. Óyá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀, Ọlọ́run ìyanu ni. Óyá, Alpha Omega, Alpha Omega. Ìwọ nìkan nìyí tọ́ sí o, Bàbá. Ìwọ nìkan nìyí tọ́ sí o, Bàbá. Óyá óyá óyá, Alpha Omega, Alpha Omega. Ìwọ nìkan nìyí tọ́ sí o, Bàbá. Ìwọ nìkan nìyí tọ́ sí o, Bàbá. Alpha Omega, Alpha Omega. Ìwọ nìkan nìyí tọ́ sí o, Bàbá. Ìwọ nìkan nìyí tọ́ sí o, Bàbá. Bóyá dúpẹ́. Alpha Omega, Alpha Omega. Ìwọ nìkan nìyí tọ́ sí o, Bàbá. Ìwọ nìkan nìyí tọ́ sí o, Bàbá. Ẹni bá mórè rẹ̀, kó bá mi gbé Jésù ga. Óyá, ẹni bá mórè Jésù, kó bá mi gbé Jésù ga. Èmi mórè rẹ̀, mo gbé Jésù ga sẹ́. Ẹni bá.
Ọba ló ṣàánú fún ọba tí òjò bàjẹ́. Let's lift our voice and just begin to appreciate the King of Kings. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé wa. Ẹ ká dúpẹ́ ibi tó bá dé yìí. Ẹ sì ká dúpẹ́ ibi tó mú lọ. Thank him for where he's taking you. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ èyí tí ó di mímọ̀, èyí tí ó sọ di mímọ̀ ní gbogbo ọ̀nà rẹ̀. Let's begin to appreciate him and give that honor to him. That Lord, I thank you. Olúwa, dúpẹ́ fún ohun tó ń ṣe o. Lord, I thank you. Lord, we worship you. Ọlọ́run, a yìn ọ́ fún iṣẹ́ ìyanu ìwọ Ọlọ́run lórí ayé wa, lórí ẹbí gbogbo. Olúwa, gbé ọ ga fún ohun tó ń ṣe. Lord, I thank you, Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bẹ́ẹ̀ ni màá Ísírẹ́lì ó ṣe o. Wọ́n tó pọ̀ ní pàtàgbára ó ṣe. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe. Let's begin to thank him. Let's begin to exalt him. Let's begin to magnify him for great things that the Lord is doing in our life. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ ní gbogbo ọ̀nà. Let's thank him fún iṣẹ́ ìyanu Ọlọ́run ní gbogbo ọ̀nà lórí ayé wa, lórí ọmọ ni, lórí ọkọ ni, lórí ilé ni. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Ọlọ́run. Daddy, mo ti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run, Olúwa dáríjì mí. Bí sọ pátápátá àlẹ́ ṣe ó là ń tanra jẹ ni. And Isaiah chapter 59 say the hand of the Lord is not short. Pé ohun tá à ń sọ nípa níwájú Ọlọ́run, Ọlọ́run ní agbára láti ṣe. Ẹ ká sọ fún Ọlọ́run, in any area that I have sinned against you, níbikíbi tí n bá ti ṣẹ̀ sí ọ, tí mo mọ̀ pé mo ṣẹ̀. Torí èèyàn lọ síwájú Ọlọ́run pé mi ṣẹ̀ sí ọ. Ah, ìbínú lásán yẹn, gbogbo èrò pé kò ń ṣẹ̀ṣẹ̀ ńlá yẹn gbẹ́ àgbèrè, pànìyàn yẹn ní àwọn big sin Ọlọ́run kà ìyẹn òdì lásán, irọ́ pípa, gbogbo a lot of things that is a sin. Àṣẹ tí Ọlọ́run fẹ́ kí èèyàn ṣe gangan ẹ̀ṣẹ̀ ni. The partial obedience is a sin. Mo gbọ́ràn díẹ̀. So no one can go before God and say, àmọ́ mi ń ṣe ilé mi ṣe ìyẹn kọ́, mi ń ṣe irú ẹ̀, mi ń jalè, mi ń ṣàgbèrè, mi ń jẹ nǹkan, mi ń tẹ, mi ń bọ̀rìṣà, mi ń ṣe. Ẹ̀ṣẹ̀ ni ẹ̀ṣẹ̀ ń jẹ́ níwájú Ọlọ́run. All unrighteousness is a sin. Let's go before the Lord and acknowledge ourselves before him. Olúwa, mo ṣẹ̀ sí ọ. Gbogbo ohun tí ò ń jẹ́ kó àdúrà mi wá gbà, tó bá pé ẹ̀ṣẹ̀ mi ni bàbá tí mo mọ̀, Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí olùfisùn ń lò, that the accuser is using against me. Ẹ̀ṣẹ̀ mi tí olùfisùn ń lò láti jẹ mí níyà tàbí láti dá mi lẹ́jọ́. Ẹ porúkọ Jésù, ọ̀run dáríjì mi lónìí. Ẹ porúkọ Jésù dáadáa. Let Jehovah God forgive those sins. Bá rí gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátápátá. Rabakushokoto yagabagaba. Somebody pray, my sin that will not allow me to see God's glory. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tó jẹ́ kí n rí ògo ìwọ Jésù. My sin that not allow me to see. Ikayababa sunto yakayaba. Let's begin to pray, gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò jẹ́ kí ọ̀rọ̀ farahàn lórí ayé mi. Somebody open your heart to pray. Olúwa dáríjì gbogbo àṣírí mi gbogbo. Ask the Lord to forgive every sin that's in our heart that will not allow the presence of God, that will not allow the move of God, that will not allow the glory of God. Ẹ pe orúkọ Jésù dáadáa. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tó jẹ́ kí ọ̀rọ̀ farahàn lórí ayé mi, that will not allow the touch of God. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa dáríjì. Olúwa fẹ̀jẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Father, wash me in your blood. Somebody pray to God that Jehovah God to wash us in his blood. Olúwa dárí àṣírí mi jì mí. Somebody pray and tell the Lord, Olúwa dáríjì mí. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let the blood of Jesus forgive me all my sin. Wash away my iniquity. Kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Olúwa ṣàánú fún mi. Jẹ́ n ráàánú gbà. Lift your voice and pray to God that you need the mercy of God. A nílò àánú Ọlọ́run. Let's pray that Lord Jehovah God have mercy upon us. Olúwa ṣàánú fún mi. Ayé mi jọ̀ọ́ rí àánú gbà. Somebody pray that Lord should have mercy upon our lives in the name of Jesus. That Lord should have mercy. Olúwa ṣàánú fún mi. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù mú àbàwọ́n mi kúrò. In Jesus' name we pray. One thing that is that is we have accuser, a ní olùfisùn. Ohun tó olùfisùn náà lọ fi ń sọ ni pé is going before God To present our sin. Ohun tí olùfisùn ń lọ ni pé ọ̀tá èèyàn náà tó fẹ́ ṣèyàn náà, nǹkan kan náà ló máa ń mú. Kí Sátánì náà tó mú èèyàn, á lo nǹkan kan, nǹkan kan báyìí ni. That's why we have an advocate. I mean, the advocate, we have a lawyer, we have a representative before God, which is Jesus himself. We have the God, the Spirit, the Holy Spirit that pray for us. The accuser always go before God because he know God is holy God. Ohun àìmọ́ kan kò lè déwájú ẹ̀, and we are sinners. So gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò pé nǹkan báyìí ni bàbá rẹ ṣe, nǹkan báyìí ìwọ náà ṣe, nǹkan báyìí lọ́mọ rẹ ṣe, gbogbo ẹ̀ṣẹ̀ olùfisùn lórí ayé mi that the accuser is using to rob me of my blessing, gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò, ẹ ká porúkọ Jésù, láti jẹ mí yà, láti mú ayé mi dání. Ẹ̀ṣẹ̀ kan ni mo ní Joshua ó ń gbàdúrà, ṣùgbọ́n Sátánì ó sọ pé ó tí o àyàn Sátánì pé ó tí o. Satan say no, Satan say no, o ò lè gbọ́ àdúrà yìí, ò lè gbà. I know because of aṣọ èérí yẹn represent sin. Aṣọ ìdọ̀tí yẹn, nítorí aṣọ èérí ara rẹ̀. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, ẹ wo ẹ̀ṣẹ̀ mi tí olùfisùn ń lò, that the accuser is using to rob me of my blessing. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Bọ́lá ńlá ló gbàdúrà. Orúkọ Jésù, orúkọ ńlá Jésù, agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ẹ pe orúkọ Jésù dáadáa. All my sin that the accuser is using to rob me of my blessing, gbogbo ẹ̀ṣẹ̀ mi tí olùfisùn ń lò láti dá ayé mi dúró, láti dá ọ̀nà mi dúró, ẹ pe orúkọ Jésù, that the blood of Jesus begin to wash it away. Somebody pray that prayer. Ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ yẹn rẹ́. Ẹ sọ, ẹ pe orúkọ Jésù dáadáa. Let the blood of Jesus wash away those sins. Somebody pray and ask the Lord that the blood of Jesus cleanse away those sins. Ẹ̀ṣẹ̀ náà, fi ẹ̀jẹ̀ Jésù parẹ́ ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ rẹ́. Ìdájọ́ yẹn lórí ayé mi o, that judgment over your life, ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ mú kúrò. That judgment over my children, ìdájọ́ yẹn lórí ayé mi, ní orúkọ Jésù. That judgment over your life, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ẹ̀jẹ̀ Jésù mú kúrò. Ask the blood of Jesus Christ to remove it. Ẹ pe orúkọ Jésù. Mayaka toli makusa keyabagaba. Somebody pray to God that the blood of Jesus to remove those sins. Ẹ̀jẹ̀ Jésù pa ìdájọ́ yẹn lórí ayé mi ní orúkọ, ẹ̀bi yẹn lórí mi, bàbá, lórí ọmọ mi, lórí ayé mi sẹ́, ẹ̀bi yẹn ní orúkọ Jésù, ẹ̀bi ìran orí tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, orí olódodo máa ń pinnu rẹ̀. Ní orúkọ Jésù, ẹ̀bi ẹnu ilé mi, bàbá, Olúwa, fẹ̀jẹ̀ Jésù parẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀jẹ̀ Jésù o, ẹ̀jẹ̀ Jésù ni mo pè. Ọwọ́ rẹ̀ dà? Iná ẹ̀mí mímọ́ gbé mi ró. Omi ara rẹ̀ wẹ̀ mí o. Òkun kú jìgì jẹ́ mọ́ oyin bàbá lógo. Óyá óyá, ẹ̀jẹ̀ Jésù o, lórí ọmọ o, lórí ẹbí, ẹ̀jẹ̀ Jésù ni mo pè.
Àìsàn ti di tẹ̀ mọ́lẹ̀, mo yìn Bàbá lógo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, Olúwa, ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo àkọọ́lẹ̀ ibi lórí ayé mi rẹ́. Ẹ gbogbo àkọọ́lẹ̀ ọ̀tá, gbogbo àkọọ́lẹ̀ ibi lórí ọmọ mi, every handwriting for evil, every handwriting for failure, every handwriting for stagnancy and disappointment. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Every handwriting for backwardness, gbogbo àkọọ́lẹ̀ ibi lórí ayé mi, gbogbo àkọọ́lẹ̀ ibi lórí iṣẹ́ mi, ẹ̀jẹ̀ Jésù parẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ pe orúkọ Jésù. Likatayama kusatiyaba. Ẹ̀jẹ̀ Jésù parẹ́ in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Ẹ̀jẹ̀ Jésù parẹ́ ní orúkọ Jésù. Let the blood of Jesus wipe it away. Let the blood of Jesus remove it. Mayakotori makasatayaba. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Laketoro musoto limakayaba. Somebody pray that prayer. Latike toro musonto yagaba. Ripatuto kosatayabo. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ẹ pe orúkọ Jésù. Let the blood of Jesus wipe it off. Let the blood of Jesus wash it away. Ẹ pe orúkọ Jésù. Mayati kotoli makusoto yaba. Ripatunda kataye. La prendo suko tole makayaba. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Rapatutele makusateyabo. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. In the name of Jesus. Mayanana makusoto yaba. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo àmì rẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Ní orúkọ Jésù, mo tọ̀ ìwọ ogun ayé mi wá. I come in the name of Jesus. In the name of Jesus ni mo tọ̀ ìwọ ogun ayé mi wá. Ìwọ ogun náà wọlẹ̀. Ìwọ ogun tó gbari lọ́wọ́ mi, èyí tó gbayọ̀ mi lọ. He said, "Who can enter into a strong man's house except you bind the strong man?" Ẹni ta ló lè wọlé alágbára lọ? Ó ní láti ẹ pé èèyàn di alágbára yẹn. Mo ní ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì Ọlọ́run ti fún, God has blessed you. Tó yẹ on God's side, tó bá wo record Ọlọ́run, àìmọye eré tó ń ti lọ gbé fún yàn, lọ fún ní ayọ̀ yẹn, lọ fún ní ìbùkún yẹn, tẹ́kì kò tẹ̀lú ẹ̀ lọ́wọ́. Ọlọ́run ti ní kó lọ gbé fún olúwẹ̀ o, kò ṣọwọ́ Ọlọ́run nìkan, because alágbára tó ń gbáre sọnù, alágbára tí ń dènà ẹrí máa yẹ ẹni lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Every strong man in my life, I come in the name of Jesus. Ní orúkọ Jésù ni mo tọ̀ wá. I come in the name of Jesus. Let every strong man in my life be put to shame. I come in the name of Jesus. Let every strong man in my life be defeated. I come in the name of Jesus. Let every strong man in my life be put to shame. Can you lift your voice and begin to pray? Ìwọ alágbára lórí ayé mi, ní orúkọ Jésù. I come in the name of Jesus that every strong man that delay God's glory, that delay God's blessing over your life be put to shame. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá. I come in the name of Jesus. Let every strong man in my life, in the name of Jesus, be put to shame. I come in the name of Jesus. Gbogbo alágbára lórúkọ Jésù tó dèrè ayé mi mọ́wọ́. Every strong man that delay the blessing, that delay God's glory in your life, be put to shame in the name of Jesus. Can you lift your voice and begin to pray? Can you pray and talk to God that Lord should put the strong man of your life to shame? Every strong man that enslaved my dream, that enslaved my life, every strong man that say no to progress of your life, every strong man, gbogbo alágbára tó ló ti o, èyí tó bá ayé mi jàkadì ìgbéga, ròpàtútàgàbà, èyí tó ń bá ayé ẹni jàkadì ògo ní orúkọ Jésù. As the Lord, every strong man in my life, every strong man in my life, every strong man in my life, in the name of Jesus, in Jesus' name we pray. You need to pray there, you need to pray victory over them. I've never seen anyone in the scripture that carry glory that don't have a strong man. Even though Jésù Olúwa ó ní alágbára, Sátánì wá bá pé I can, when Sátánì wá bá Jésù tún pé he want to give Jesus the key back without redeeming us, without saving us. That's why he tempted him To use the supremacy as God to shortcut the for so we exempt from it. Ká ní Jésù ṣe ohun tí Sátánì sọ yẹn, á fún ní nǹkan tó fún. Ó sọ pé òun lòun ní orílẹ̀ òun òlú yìí, òun ní gbogbo ẹ̀, òun á fún ẹ. I'm gonna give it to you. Jump, sòkúta di bread, and if you can do that, kò sẹ́ni tó máa pa mọ́ àwọn òun nípa, because if you turn the bread to stone to bread, why you want people want to kill him? They will not do anything anymore. I mean, we are doomed. Salvation is no more for us. And without shedding of blood, there's no, that's the main purpose. There has to be a blood. But Satan ò fẹ́ kó ta ẹ̀jẹ̀ yẹn lẹ̀. So you want to short, I can give you the key. Ṣáà sọ, ṣáà bá ọ̀ fún mi, màá dẹ̀ fún ẹ ní kọ́kọ́rọ́ yẹn. But àwa ń kọ́, kò sí gbàlà fún wa mọ́ nìyẹn. Ọmọ alágbára ayé kò sẹ́ Jésù mo ní, why am I going there? Jésù gangan tó jẹ́ Ọlọ́run tá à ń tẹ̀lé, torí ológo Sátánì náà tẹ̀lé. The strong man tó fẹ́ kí ìlérí yẹn ṣẹ mọ́ lára. The strong man tó yẹ pé he want and he has to that many times they will just want him to commit being killed without a sacrifice for us. Hallelujah. Ṣé Joseph ní, Daniel tó ní ìgbéga ní, tàbí Dáfídì ní, tàbí Esther ní, talẹ́ni náà, Mordecai ní, tàbí Nehemiah ní, tàbí Abraham gangan, ọba ìgbàgbọ́, bàbá ìgbàgbọ́? Mention those things, mention those people. The strong man of our life must be defeated. Òǹtalẹ̀ ó wọlé alágbára lọ bí kò ṣe kọ́kọ́ di alágbára ní orúkọ Jésù. Òun alágbára tí ń dààmú ìṣeré mi, the strong man that trouble my joy, that trouble my life. Ìwọ alágbára tí ń dààmú ògo tí ò fẹ́ kí ògo yìí ṣẹ mọ́ mi lára. Ìwọ alágbára tí ń bá ògo ayé mi jà. Ìwọ alágbára tí ń dínà ìrànlọ́wọ́, that is blocking the blessing of your life. Ìwọ alágbára tí ò fẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ wà. Ọlọ́run tẹ̀rí alágbára náà bá níwájú rẹ lọ. At the presence of Jehovah God, níwájú Olúwa ní àṣálẹ́ yìí, because Jesus is here. Níwájú Olúwa ní àṣálẹ́ yìí, because Jesus is here. At the presence of Jesus Christ tonight, níwájú Olúwa ní àdúrà yìí, ó yá, tẹríba pátápátá, kó gbiná sọnù. Ó yá, ọmọ Ọlọ́run, lánàá gbàdúrà. Rapatu teketeke níbọ̀. Gbogbo wa alágbára lórí ọ̀rọ̀ mi, the hand of the strong man, the power of the strong man in my life, in the name of Jesus, that is robbing you of that blessing. Èyí tí ń jà mí lólè àdúrà mi, gbogbo tọ́lọ́run ti fún ọ tí òjò tẹ̀ ọ́ lọ́wọ́, tó wọ́n dàbí pé àdúrà ò gbà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, sọ fún Ọlọ́run. That strong man, in the name of Jesus, that enslave my dream, èyí tí ń jẹ títí that enslave your vision, ní orúkọ Jésù, ìwọ ẹ, that strong man tó fẹ́ sọ ayé ẹni dá láì máa ṣe ènìyàn. Ó yá, ó yá, ẹ pe orúkọ Jésù. Let the strong man be defeated. Somebody pray. Latoka tayaba latunteri makushakaba rapeto korobokotoya robokodobokodobokodaba. Thank you, my Father. In Jesus' name we pray. Mo gbàdúrà fẹ́nìkan lọ́wọ́lọ́wọ́ báyìí bẹ́ẹ̀ pé èèyàn rò nǹkan mára, ṣùgbọ́n aṣọ I'm talking to somebody now. Mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ báyìí. I'm talking to somebody right now. Bẹ́ẹ̀ pé o rò nǹkan mára, like wrapper, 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 ṣùgbọ́n kò ń ṣe wrapper yẹn gangan ni, ohun tó ta kókó nú wrapper yẹn ní gangan ni. Hallelujah. Kò ń ṣe ìró yẹn, kò ń ṣe ìró tó ró mọ́ra yẹn gan, ṣùgbọ́n nínú ìró yẹn gan, ohun tó tún wá ta kókó yẹn pé nígbà míì tó bá ṣe táyàn bá bẹ́ẹ̀ pé wọ́n máa ń ẹ máa rí àwọn kan tó máa ń mówó, wọ́n á mówó, wọ́n á fi owó sínú aṣọ, wọ́n á ta kókó yẹn. Ohun tó ta kókó lára aṣọ yẹn gangan ni. Bẹ́ẹ̀ ni, kò ń ṣaṣọ gan tó tẹ̀ tó wá ró mọ́ra, ohun tó tún wá ta kókó mọ́ aṣọ yẹn, aṣọ yẹn, ohun tó tún wá ta kókó nú aṣọ yẹn gangan tó wà lára ẹ yẹn. Èmi ò mọ tó jẹ́ tó ń bẹnu ayé ẹ tó dojúrú. Lórúkọ Jésù, ọ̀run kò tú lónìí báyìí. Màkàlì màsáyà. Ẹ bí orúkọ Jésù. Olúwa jẹ́ àgùlù rè rípàtúndà máa kú sòtóyè màkàyàbà rìpẹtọ́lì máa kó sàtẹ́lẹ̀mọ́káyà ropokose telemoko parakaba masike telemoko payaba. Vulture, vulture, vulture. Ripatola makashe telemoko sotoyaba.
Roposotolimakusota. We want to say maybe virtual, whatever you want to say, virtual. But angulure ẹ o ẹ o, mo gbàdúrà lórúkọ Jésù làtẹ́lẹ̀ makosa, gbogbo iṣẹ́ ní òkùnkùn lórí ayé rẹ sẹ́, ó yá, kó parẹ́, kó parẹ́, kó parẹ́. Every works of the wicked one, gbogbo iṣẹ́ níbi lórí ayé wa, kó parẹ́, kó parẹ́, kó parẹ́ orúkọ Jésù. Olúwa, mi lè dá ìjà yìí jà. Olúwa, bá mi jàjà ìṣẹ́gun lónìí. Ẹ pe orúkọ Jésù. Lẹ́yìn àdúrà, fẹ́ kó ẹ má gbàgbé, Olúwa ṣe bí ọba. Ẹ ṣe ńlá rèé. Olúwa ṣe bí ọba. Lẹ́yìn àdúrà, Olúwa bá mi, lẹ́yìn ìgbà tí a bá gbàdúrà, ẹ wá sọ fún Ọlọ́run, Olúwa, mo sáré sọ̀rọ̀ yẹn pé Olúwa wá ṣe bí ọba, rìn bí ọba lórí ayé mi. Ẹ pe Jésù lọ́wọ́lọ́wọ́. Call the name of Jesus. Olúwa, mi lè dájà ìjà, ìjà ìṣẹ́gun yìí tó bá ní kí n jà, mi mọ́ mi ṣe jà á. Àwọn kan fòwò ò lè fò. Ẹ pe orúkọ Jésù Kristi. Àwọn kan wọnú yàrá láì kanlẹ̀kùn. Yíká ya bàbá wọ ìwọ kanlẹ̀kùn kó tó wọlé ń tì ọ́ ni. Rapatu délé màkú ṣàtàbà. Ẹ sọ fún Jésù sẹ́, Ọlọ́run tó pọ̀ nípa tágbára, ìjà ogun ayé mi lè jà. Ó ní I should hold my peace. He said, "For the Lord your God will fight for you." Ẹ pe orúkọ Jésù, ọba tó pọ̀ nípa tágbára, mbẹ́ kó bá mi jàjà yìí. I want you to fight for me. Mbẹ́ kó jàjà yìí fún mi sẹ́. Mbẹ́ kó orúkọ Jésù. Ó yá, gbàdúrà. Ó dá kójú ọjọ́ kó mú ìmọ́lẹ̀ jáde. Ó dá kójú ọjọ́ kó mú ìmọ́lẹ̀ jáde. Let it bring forth light. Ó dá kí ojú ọjọ́ kó mú ìmọ́lẹ̀ jáde. Ojú ọjọ́ ò gbúdọ̀ dúdú mọ́ ayé rẹ mọ́. Màyálì máa ń ṣàtàyàbà, kò gbúdọ̀ ṣókùnkùn mọ́ ayé rẹ mọ́. Ó dá kí ojú ọjọ́ kó mú ìmọ́lẹ̀ jáde. Ó dá kí ayé ẹni kó bẹ̀ sí rìn lábẹ́ ìmọ́lẹ̀. Ẹ sọ fún Jésù, ọba tó pọ̀ nípa tágbára, Olúwa, mi lè dá ìjà ìjà ìkàyàbà. I can't fight this battle. Ẹ pe orúkọ Olúwa, bá mi jà ìjà yìí. Father, help me to win this battle. He said, "I should hold my peace." He said, "For your Lord your God will fight for you." Ẹ pe orúkọ Jésù. For your Lord God will fight for you. In Jesus' name we pray. Ẹ pe orúkọ Jésù. Every work of my life that been finished in the spirit. Gbogbo iṣẹ́ ayé mi ta ti parí nínú ẹ̀mí. Ẹ má gbàdúrà. Remember that prayer. Olúwa, rìn bí ọba, ṣe bí ọba. Àṣì o. Ẹ sọ fún Ọlọ́run that that prayer is still there. Olúwa Ọlọ́run alààyè. I want you to open your mouth and pray. Ẹ porúkọ Jésù, gbogbo iṣẹ́ ayé mi tí ayé ti parí nínú ẹ̀mí. Ìfarahàn ẹ̀ ló kù. Ẹlòmíì wọ́n ti jẹ́ tán. Ó kàn rìn ní korofo ní o. Some people that you are seeing that they are working, finito ló ń pè, wọ́n ń pè wọ́n finito. Wọ́n ti finish ẹ̀. Hallelujah. Ó kàn rìn ní. The person is finished already. Ẹlòmíì tẹ kọ̀ rí bẹ́ẹ̀. Iṣẹ́ mi ti parí pátá. Manifestation ló kù. It's also the same thing with God's side. We the main thing that God Himself has settled in our life. Now we are waiting for the manifestation. Olúwa ti gbọ́, and now the manifestation of it. The same thing. Satan learned from God. That Satan in ọwọ́ Ọlọ́run, ìbí ọ̀dọ̀ wájú Ọlọ́run ló ń dúṣẹ́ tẹ́lẹ̀. So he learned many things from God, but in other way. Èṣù náà is not strange to God. Ìbúwájú Ọlọ́run ló dúró sí. Iwájú Ọlọ́run ló wà. So he learned many things. Bọ́lọ́run ṣe ń rìn. He know the administrative, he's one of the archangel. He's three archangels. When Gabriel, the good news, the Michael, the warrior, and himself, the singer, the worshipper. So the three ark was there in the same rank. Ìkan good news. Ìkan ológun ni, he leads the battle. So Ọlọ́run gan, Ọlọ́run gan is Ọlọ́run tó Ọlọ́run gan plan o. God is a master planner who position people. Wọ́n ológun ni kó wọ́n jẹ́ ń tiẹ̀, wọ́n tiẹ̀, ìwọ máa kọrin, máa lọ deliver message fáwọn èèyàn, be in charge of the message, messenger. And also ìwọ tiẹ̀, wọ́n máa kọrin wájú, begin to sing before me, be in charge of the worshipper. But instead ká máa worship daddy, èmi ọgbọ́n ló yẹ kó worship náà. Ohun tó ṣẹlẹ̀ ní èmi ọgbọ́n ló yẹ kó máa worship yìí náà. Ẹ̀ṣẹ̀ wọnú ẹ̀ lọ. Instead kí n worship ẹ. Ìjọ tí Ọlọ́run bá ti kú ònú ayé èèyàn, ayé Olúwa ẹ di kòròfo nìyẹn o. Kò Sátánì tó ṣe kò dúró, kò rí bẹ́ẹ̀. Ẹ wá ní Ọlọ́run kò ná ayé òun. That's the end of the person. Kò sí bẹ́ẹ̀ yẹn ṣe lè bá mọ́, torí ohun tó yẹ tó mú yàn, that's the source of life. Ẹ kú orúkọ Jésù bí tẹ́ wà sẹ́. Olúwa, bá mi jà ìjà mi yìí.
Father, fight this battle for me. Olúwa, bá mi jà ìjà mi. He said, "I should hold my peace." He said, "You will fight for me." Gbogbo tó so kókó tó ta kókó nú ayé mi. Gbogbo tó ta kókó tí mo ró mọ́ra. Ọ̀run bá mi tú. Olúwa, bá mi jà ìjà yìí. Ohun tí ayé dè mọ́ mi lára. Ẹnìkan gbàdúrà. Yíyà Màsáyà. Ohun tí ayé dè mọ́ ọmọ mi lára. As the Lord begin to lose it right now. Ìtúsílẹ̀ ọ̀run kó ṣẹlẹ̀. Ìkàyà bàbá, Olúwa bá mi jà, mi lè dájà ìjà. Olúwa, mi lè dájà ìjà. Mi lè dájà àti níwèé ìgbélu ìjà. Àti lọ́kọ láyé, mi lè dájà ìjà. Ní orúkọ ẹnìkan gbàdúrà, gbogbo irinṣẹ́ tó sọnù mọ́ ẹ lọ́wọ́. Níta ẹnìkan gbàdúrà, gbogbo every the instrument of your job, gbogbo irinṣẹ́ tó sọnù mọ́ ẹni lọ́wọ́, ẹnìkan gbàdúrà dáadáa. Gbogbo irinṣẹ́ ìkàtà yàlámàkó sàtà èyí tó sọnù, Olúwa dá padà, bá mi dá padà. Tó sọnù mọ́mọ́ lọ́wọ́, tó sọnù mọ́ aya lọ́wọ́. Andayababo kò ṣàǹdíyàbò. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run mi, mi lè dájà ìjà, máa wò mí níran. Máa yá kàtólì máa síkè àbọ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa. Somebody pray that prayer that I cannot fight this battle. Ask the Lord to fight the battle for you. In Jesus' name we pray. In Jesus' name we pray. Amen. Hallelujah. Ìwọ tó ti ṣe àkíní ẹ̀ fàdúrà ẹ̀rọ ọmọnìkejì ẹ lọ́wọ́, àdúrà ní gbà, agbára ò ń gbà. Bàbá, fà mí mọ́ra, má jẹ́ ìyà jẹ mí o. Bàbá, fà mí mọ́ra, má jẹ́ ìyà jẹ mí o. Bàbá, fà mí mọ́ra o, má jẹ́ òṣì ta mí o. Bàbá, bàbá, fà mí mọ́ra, má jẹ́ ìyà jẹ mí o. Óyá, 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 Ọlọ́run mi. Bàbá, fà mí mọ́ra o, má jẹ́ ìyà jẹ mí o. Bàbá, fà mí mọ́ra o, má jẹ́ òṣì ta mí o. Bàbá, bàbá, fà mí mọ́ra. Bàbá, óyá, óyá, gbàdúrà sẹ́. Bàbá, fà mí mọ́ra, má jẹ́ òṣì ta mí o. Bàbá, fà mí mọ́ra o. Lórí ayé, bàbá, fà mí mọ́ra, má jẹ́ ìyà jẹ mí o. Bàbá, fà mí mọ́ra o, má jẹ́ òṣì ta mí o. Bàbá, fà mí mọ́ra o, má jẹ́ ìyà jẹ mí o. Lórí ọmọ o, lórí ẹbí. Óyá, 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 bàbá, fà mí mọ́ra, má jẹ́ ìyà jẹ mí o. Bàbá, fà mí mọ́ra o, má jẹ́ òṣì ta mí o. Bàbá, bàbá, fà mí mọ́ra o, má jẹ́. Óyá, gbàdúrà. Bàbá, fà mí mọ́ra o, má jẹ́ ìyà jẹ mí o. Bàbá, fà mí mọ́ra o, má jẹ́ ìyà jẹ mí o. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fàyè mi mọ́ra. Ìyà ò gbọdọ̀ jẹ mí, gbà mí lọ́wọ́ ìyà yìí. Olúwa, gbà mí lọ́wọ́ ìyà yìí. Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀gàn yìí. Olúwa, gbà mí lọ́wọ́ ìyà yìí. Daddy, deliver me from this suffering. Deliver me from this shame, O God. Can you lift your voice and begin to pray? Ẹ pe orúkọ Jésù, ọba tó pọ̀ nípa dágbára. Olúwa, gbà mí lọ́wọ́ ìyà yìí. Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀gàn yìí. Can you lift your voice and pray to God? Ìjẹ́ ẹ lè gbàdúrà kẹ́ sọ fún Ọlọ́run. Olúwa, gbà mí lọ́wọ́ ìyà àrọ́mọbí yìí, àìrọ́kọ aláṣeyọrí ohun rere yìí. Ní orúkọ Jésù, gbogbo agbára tó fẹ́ sọ ìrìn àjò di yẹ̀yẹ́ mọ́ ọ lọ́wọ́. Làkàdà màkóso kóyàgàbà. Gbogbo agbára tó fẹ́ sọ di aláìmọ̀ ṣe. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, gbà mí lọ́wọ́ ìyà yìí. Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀gàn yìí. Somebody pray that prayer, that Lord God of heaven to deliver you from this shame, from this disappointment. Somebody pray. Olúwa, gbà mí lọ́wọ́ ìyà yìí. Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀gàn yìí. Ọlọ́run, àwọn èèyàn yìí ti dé, bàbá. Olúwa, gbà wọ́n lọ́wọ́ ìyà yìí. Olúwa, gbà wọ́n lọ́wọ́ ẹ̀gàn yìí. Can you pray that prayer? Can you pray that prayer? Gbàdúrà yẹn pé kí Ọlọ́run kó gbà ọ́ lọ́wọ́ ìyà yìí ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó gbà ọ́ lọ́wọ́ ìyà yìí. Olúwa, gbà mí lọ́wọ́ ìyà yìí. Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀gàn yìí.
Pray that prayer, ask the Lord, "Father, deliver me from this suffering." Olúwa, gbà mí lọ́wọ́ ìyà yìí. Olúwa, ìyà yìí, ìyà àìrọ́mọbí yìí o. I don't know what that very thing in your life. Mi mọ tó ohun tó tọ́ta fi ń dójú tì ọ́. Mi mọ tí ọ̀tá fi ń fẹ̀gàn sí ọ. Ní orúkọ Jésù, ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, gbà mí lọ́wọ́ ìyà yìí. Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀gàn yìí. Open your heart to pray. Likadoli makusha kayaba. Likadori makushe ketelebo. Likadori makusakelemo. Ripatuda kayebagaba. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Olúwa, gbà mí lọ́wọ́ ìyà yìí. Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀gàn yìí. Open your heart to pray that Lord God of heaven to deliver you. Olúwa, gbà mí lọ́wọ́ ìyà yìí. Ẹni máa Ísírẹ́lì, ìyà àìrọ́kọ yìí, Olúwa gbà mí. Ìyà àìrọ́mọbí yìí, Olúwa gbà mí. Ní orúkọ Jésù, àìníṣẹ́ yìí, Olúwa gbà mí. Àìrówó yìí, Olúwa gbà mí. Ní orúkọ Jésù, ask the Lord to deliver you from this suffering. Ask the Lord to deliver you from this shame. In the name of Jesus. Ọmọlọ́run, lanu gbàdúrà. Olúwa, gbà mí lọ́wọ́ ìyà yìí. Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀gàn yìí. In Jesus' name we pray. Orúkọ Jésù. The Bible, word of God told us, He shall subdue the people under us and the nation under our feet. Yóò mú àwọn ènìyàn sí abẹ́ ẹsẹ̀ rẹ àti orílẹ̀-èdè sí abẹ́ rẹ. He said He has chosen our inheritance for us and the excellence of Jacob, whom He loved. Hallelujah. Ó ti yan ìpín wa fún wa. Ìpín rẹ lórúkọ Jésù já sí ire fún ọ. Let your inheritance today in the name be Ikataya Baba favor glory upon your life in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo sátọ̀ wá. Nu omijé mi nù. Wipe away my tears in this prayer. Ẹ jẹ́ ohun tí ò ṣeé ṣe fún mi kó ṣeé ṣe. Let the impossibility be possible. Olúwa, ẹ jẹ́ kí ohun tá a sọ kò ṣeé ṣe, ohun tí mo ti ṣe títí títí ò ṣeé ṣe. That thing that I have put all my best. Ohun tó ti ṣe títí tẹ́ ti wá kiri tẹ́ ẹ̀ tí rí yẹn. Olúwa, nínú àdúrà, ẹ mú mi rí. Ẹ jẹ́ ohun tí ò ṣeé ṣe fún mi kó ṣeé ṣe. Tí yẹn bá bá Ọlọ́run, when you come before the Lord and the possibility is not possible, I don't know where you can go. Níbo nìyẹn tó wá fẹ́ lọ? Ta ló yẹ fẹ́ lọ bá? Gbà tí yẹn bá gbàdúrà, I don't think you are. I don't think you say because you are in front and èmi mo dó síwájú yín. No, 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 no. Iwájú Ọlọ́run gbogbo wájú wa o. Ó ti ògùn síwájú mi ò ẹ tí n bá lọ sọ́dọ̀ pásítọ̀ yìí tí kẹ̀lẹ́ ẹ máa lọ sí pásítọ̀ mi. Ìyẹn kọ́. Tí ò bá ṣe é ṣe níwájú Ọlọ́run, see God as everything is in charge. Níbo lèèyàn tún fẹ́ lọ? Ẹ pe orúkọ Jésù. Olúwa, yanjú ẹ̀. Let the impossibility. Olú tí mo ṣe káyà máa ń sàtà kádàdàbà kú soko tèyàbà kádàgàdàgàdàgàbà mazototori makushekeya landoro mukusontoriaba. Thank you, my Father. In Jesus' name we pray. Ohun tí mò ń wò yìí, ó lè bẹ́ẹ̀ irun orí èèyàn ó bẹ́ẹ̀ bí orí tèmi ṣe ṣe báyìí, ṣùgbọ́n mo rí pé nǹkan ẹwà nírun orí, irun yẹn kò pọ̀, ó nira. Lórúkọ Jésù, ẹwà rẹ kó jáde síta. Àmín, ṣàmín dáadáa. Mo gbàdúrà ẹ ẹ àjà kólókóló bẹ́ẹ̀ pé nǹkan kásà fọ́, ẹwà ayé rẹ kó jáde síta. Let the beauty of your life come forward. Gbogbo tó sọ ọ́ di bó ṣe wà yẹn, gbogbo májẹ̀mú tó sọ ọ́ di bó ṣe wà yẹn, arábìnrin, mò ń gbàdúrà fún ọ. Àìlì masáìdá, gbogbo májẹ̀mú tó sọ ọ́ di bó ṣe wà yẹn, gbogbo májẹ̀mú tó sọ ọ́ di bó ṣe wà yẹn, mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Gbogbo májẹ̀mú tó sọ ayé ẹni bó ṣe wà, ẹ sọ fún Jésù, gbogbo májẹ̀mú àti ogun èyí tó sọ mí di bí mo ṣe wà yìí, èyí tó sọ mí di bí láìrọ, láì bímọ yìí, láì lọ́kọ, gbogbo májẹ̀mú àti agbára tó fi mí síbi tí mo wà yìí, agbára náà kó bàjẹ́. Ẹ pe orúkọ Jésù. Ai màkàí màsáìdà, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Gbogbo májẹ̀mú tó sọ mí di bí mo ṣe wà yìí ní ngàlá bàbá òkàpà, májẹ̀mú yẹn di asán o. Ọmọlọ́run, lánàá gbàdúrà.
Let that covenant break over my life. Gbogbo májẹ̀mú tó sọ mí di bí mo ṣe wà yìí, gbogbo agbára tó sọ mí di bí mo ṣe wà yìí, ní orúkọ Jésù, gbogbo agbára tó sọ ọmọ mi di bí mo ṣe wà yìí, ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, agbára yẹn kó bàjẹ́. Olúwa, sọ agbára yẹn di asán. Gbogbo májẹ̀mú tó sọ mí di bí mo ṣe wà yìí, gbogbo agbára tó sọ mí di bí mo ṣe wà yìí, ẹ sọ fún Ọlọ́run alààyè, gbogbo májẹ̀mú tó sọ mí di bí mo ṣe wà yìí, gbogbo ipá ènìyàn tó sọ mí di bí mo ṣe wà yìí, somebody pray, let that yoke break today. Agbára yẹn kó di asán, májẹ̀mú yẹn kó bàjẹ́, agbára yẹn kó di asán, májẹ̀mú yẹn kó bàjẹ́ orúkọ Jésù yẹn rà. Gbogbo májẹ̀mú tó sọ mí di bí tí mo ṣe wà yìí, àìníwèé, àìníṣẹ́, àìlówó lọ́wọ́, àìbímọ, àìlógo, àìlọ́kọ, ní orúkọ Jésù, gbogbo ogun tó sọ mí di bí mo ṣe wà yìí, ní orúkọ Jésù, gbogbo agbára tó sọ mí di bí mo ṣe wà yìí, tó sọ iṣẹ́ mi di bí mo ṣe wà yìí, agbára náà kó di asán, agbára náà kó di asán, agbára náà kó di asán. Gbogbo ìrúbọ òkùnkùn èyí tó sọ mí di bí mo ṣe wà yìí, ní orúkọ Jésù, gbogbo agbára ìka ènìyàn, gbogbo àwọn ènìyàn ẹ̀jẹ̀, gbogbo àwọn èèyàn tó ń bínú ògo, ẹ pe orúkọ Jésù, èyí tó sọ ọ́ di bí mo ṣe wà yìí, agbára náà kó di asán. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Agbára tó sọ di ayé ènìyàn bí ó ṣe wà yẹn, ohun tọ́lọ́run ò dá mọ́ èèyàn yìí tó dá mọ́, ohun tí Ọlọ́run ò fi sínú ayé èèyàn tó fi síbẹ̀. Ó nígbà tí ọmọ ènìyàn sùn, nǹkan wọlé wá o. Gbogbo ohun tó wọlé wá, ìkà yálà máa kó sàtà. Gbogbo àlejò tó wọnú ayé ẹni, ó yàyà yóò pa àlejò, ó sì bẹ̀rù bójú jáde bí tán sá sí. Gbogbo àlejò tó wọlé wá, tó wọnú iṣẹ́ wá, ètò wọnú ìdílé wá, ètò wọnú ìdáwọlé, tó wọnú ọ̀nà ayé ẹni, ètò wá dá ayé ẹni gúnlẹ̀, ètò dá ògo gúnlẹ̀, ètò dá ìrànlọ́wọ́ gúnlẹ̀, gbogbo àlejò náà, ní orúkọ Jésù, kó parẹ́, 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 kó parẹ́ lórúkọ Jésù, kó parẹ́. Agbára jíǹde kó parẹ́ lónìí. Agbára jíǹde kó sọ di asán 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 lónìí. Agbára jíǹde kó bàjẹ́ lónìí ní orúkọ Jésù. Gbogbo àlejò tó wọnú ìrìn àjò ayé ẹni, that enter into your life, tó wọnú ayé ọmọ ẹni, ètò wọnú ilé ẹni, ìkàyà bàbàbàbà, ètò tí ilẹ̀kùn, ètò tí ilẹ̀kùn ògo, ètò tí fèrèsé ògo, ní orúkọ Jésù, ètò jẹ́ kí ìyanu wọlé, gbogbo àlejò náà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ jáde, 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 ẹ jáde. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ìrúbọ ẹlẹ́dẹ̀ lórúkọ Jésù, gbogbo ìrúbọ ẹlẹ́dẹ̀ lórúkọ Jésù kò di asán. Gbogbo ìrúbọ ẹlẹ́dẹ̀ lórúkọ Jésù kò di asán. Ẹ̀jẹ̀ Jésù kò gbé mì. Gbogbo ìrúbọ òkùnkùn, ẹ̀jẹ̀ Jésù kò gbé mì ní orúkọ ẹ̀jẹ̀ Jésù kò gbé mì. Thank you, my Father. In Jesus' name we pray. Bí mọ bí pizza ṣe dénú àdúrà, ìyẹn nìkan jẹ pizza lọ́wọ́. Pastor, ebi ń pa pastor. Hallelujah. Ìyẹn nìkan jẹ pizza lọ́wọ́. Are you eating pizza? Hallelujah. Lórúkọ Jésù, oúnjẹ ayọ̀ kó jiná fún ọ jẹ o. Ò ní ṣì jẹ. Hallelujah. Oúnjẹ rẹ ò ní dóúnjẹ ìbànújẹ́. Ẹ ṣàmì dáadáa. Gbogbo oúnjẹ tẹ́ ẹ retí fún ayọ̀, lórúkọ Jésù, kó ṣẹlẹ̀. Ó yẹ mú òróró yẹn dání. Get the oil, get that oil. Ẹ sọ fún Ọlọ́run, as I anoint myself, O God, má ṣe fi òróró ìkanra mi, let a new thing begin in my life. Ohun ọ̀tun kó bẹ̀rẹ̀ nínú ayé mi. As I anoint myself, let every evil mark that upon me, gbogbo àmì tó wà lára mi, gbogbo àmì tí ń tẹ̀lé mi kiri, àmì tí ń tẹ̀lé iṣẹ́ mi kiri, àmì tí ń tẹ̀lé ayé ọmọ mi kiri, àmì tí ń bá ayé mi rìnrìn àjò, tí ń bá ẹlòmíì ti mọ tó máa ṣẹlẹ̀, ó ti mọ tó máa ṣẹlẹ̀ torí àmì ni. Gbogbo àmì tí ń tẹ̀, ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. Ẹ̀jẹ̀, let the blood of Jesus flow as I anoint myself.
Let the yoke break. That yoke of that sickness. Gbogbo ìdè àìsàn yẹn ní orúkọ Jésù. As I anoint myself with this oil, let a new covenant of peace and joy be established over my life. Ní orúkọ Jésù. Kótaka tó kókó tekete leba. Kótaka lima kó ṣàkàyàbá. Likotorima kó ṣàkàyàbá gaba. Leketoru moko talima kó parupate. Likandere moko sandiaba. Laketele moko pradagabagaba. Lekotorima kushekele moko toliagaba. Rupotokole makayabagaba. Gbogbo ibi tó fẹ́ rìn lọ ní pakusaka, kọ́lọ́run kó bẹ́ẹ̀ lọ bẹ̀. Ò ní ṣì rìn, ò ní ṣì jẹ. Ripaturi makusakeyebokaba. Latelimoko prandoko tekelebo. Ò ní ṣì rìn, ò ní ṣì jẹ. Ripatoli makusekele moko teyaba. Lápẹrẹbẹkẹtẹkẹlẹ ò ní ṣì bíbọ̀. Rapatundeleboko teyaba. Ọmọlọ́run lánàá gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Màyíkele moko yaba. As I anoint myself, let heaven anoint me for favor. As I anoint myself, let heaven anoint me in the name of Jesus for glory. Má ṣe fòróró ìkanra mi ní orúkọ Jésù. Ọ̀run kò fi òróró ọ̀tun yàn mí. Òróró ó sì, with holy oil I've anointed David. That's what the word of God say. Ó ní pẹ̀lú òróró lòun ti fi yan Dáfídì. Ẹ pe orúkọ Jésù. As I anoint myself, Ikaya baba, let God anoint me for favor, a fresh anointing from above. Ní orúkọ Jésù, ìfàmì òróró ọ̀tun. O èjò mú ògo jáde. Ẹ pe orúkọ Jésù dáadáa. Mayele makatayaba losotoyaba. In Jesus' name we pray. The Bible told us in Psalm 89 verse 20. He said, "I found David my servant." Ọlọ́run ló wá David rí o. Ọlọ́run yóò wọ ọ rí. Ẹ ṣàmì dáadáa. Ọlọ́run ló wá Dáfídì rí. Ọlọ́run wá wá wa rí. Ọlọ́run yóò wá wa rí. Orí Ọlọ́run yóò wọ, Ọlọ́run ló wá rí. Dáfídì òun dára tiẹ̀ ní. Ṣùgbọ́n ohun tó mú ọkọ pé ohun tó mú jẹ́ kọ́lọ́run máa wá yẹn gbà tí ọkàn yẹn máa ń fà sí Ọlọ́run náà. When your heart is longing for God. Hallelujah. When your heart is longing for God. When your heart is longing for God. Nígbà tí ọkàn yẹn bá that is pounding after God. That makes the connection. That makes the darandaran ni. Ṣùgbọ́n bí tó ní daran yẹn, ibẹ̀ náà, that's why you can see Olúwa lolùṣọ́ àgùntàn mi. Because he was talking about what he's doing. When you look at that, he's a shepherd. Èmi kì yóò ṣaláìní. Olúwa lolùṣọ́ àgùntàn mi. So he was saying all those things because of his work. So he's working, but in his work, he's connecting to God. Hallelujah. That's why he established that Olúwa lolùṣọ́ àgùntàn mi, because he's a shepherd boy. David is a shepherd boy. That's why he said, "The Lord is my shepherd." Because he's a shepherd in himself is a shepherd. Hallelujah. But it's okay. Tí n bá tẹ̀ jẹ́ shepherd, but ẹni tó wá jẹ́ shepherd fún wá jẹ́ Olúwa. So in all this, the heart of him is after God. So that's why God can find him. He says, "I found David, my servant. With holy oil I've anointed him." Pẹ̀lú òróró ẹ̀mí lòún fi yàn án. Ẹ porúkọ Jésù, fi òróró ọ̀tun yàn mí lónìí. Jẹ́ kí ayé mi kó bẹ̀rẹ̀ sí rìn ní ògo. Mi gbúdọ̀ rìn, mi gbúdọ̀ rí ní jẹ̀kúrẹ́ dímọ̀. Ayé rẹ̀ ò gbúdọ̀ dé rẹ́, kò gbúdọ̀ rẹ̀ yìn mọ́. Ẹ o, Olúwa fi òróró ọ̀tun yàn mí lónìí. Gbogbo òró, gbogbo àmì òkùnkùn, every mark of darkness upon me. Gbogbo àmì lórí iṣẹ́ mi, gbogbo àmì ọ̀tá lórí ilé mi, gbogbo àmì ọ̀tá lórí ọmọ mi, gbogbo àmì ọ̀tá ní ìrìn àjò mi, gbogbo àmì ọ̀tá ní ìrìn ayé mi, ó yá kó parẹ́. Iṣẹ́ with holy oil, pẹ̀lú òróró ọ̀tun ló ń fi yàn án. Ẹ sọ fún Jésù, sàmìyè sí mi ní ara lónìí. Látọ́lì màkó parusata, fi àmì ògo sí ayé mi lára. Ọmọlọ́run lánàá gbàdúrà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ayi màkàlì masáìdá robodoli makusekeli mokosete rabakandeli mokotariaba. Ẹ sọ fún Ọlọ́run aláyè that Lord Jehovah God to put a mark on you ní orúkọ Jésù. Olúwa fi àmì òróró yàn mí lónìí ní orúkọ Jésù. Sàmì èsì mi lára, sàmì ìbùkún sí mi lára, kí gbogbo ojú tó bá rí mi kó ṣe ọ́ lóore. Ní kàtá yagaba, kí gbogbo ojú tó bá ti rí ọ kó ṣe ọ́ lóore ní orúkọ Jésù. Eré ògbúdọ̀ fún ayé yín rù.
Ní orúkọ Jésù, kí ire kó wọlé lọ́tún, kó wọlé lọ́sì, kí ìwòsàn yẹn kó ṣẹlẹ̀. Let that healing ikayana mosate be established in your body. Let the favor of the Lord surround you. Thank you, my Father. In Jesus' name we pray. Kí òróró yẹn kó gba agbára o. Let that oil receive power. Ìwọ òróró yìí, gba agbára. Let that oil receive power. Ìwọ òróró yìí tó wà lọ́wọ́ àwọn èèyàn yìí, ìwọ tó lóróró yẹn, má worry, ṣáà na ọwọ́ ọ̀tún rẹ jáde kó gba agbára. Here now, begin to decree and declare over yourself. Olúwa, mo fi òróró ọ̀tún yanra mi ní orúkọ Jésù. Ayé mi ní àṣeyọrí látòní lọ. Gbogbo ojú tó bá rí mi, kó ṣe mí lóore o. Lórúkọ Jésù, kí ire kó dé bá mi ní ọ̀tún, kó dé bá mi ní òsì, kí ẹsẹ̀ mi kó rìn lọ síbi ire. Anoint your feet, anoint your hand, anoint ikayo, anoint yourself. Mo gba àmì ọ̀tún lónìí. Àánayàmà ushata. I receive a new mark. Ìwọ àmì ìjákulẹ̀ ní gbogbo ọ̀nà, kúrò ní ayé mi. Every mark of failure disappear. Ẹ pe orúkọ Jésù. Every mark of perambulating in one circle, gbogbo àmì ojú kan, lórúkọ Jésù, ó kúrò nínú ayé mi. Àmì ojú kan kúrò lónú ayé àwọn ọmọ mi. Àmì ojú kan kúrò lórí iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù. I receive a new mark. Mo gba àmì ọ̀tun lónìí. I receive a new mark. Mo gba àmì ọ̀tun lónìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa. As from today, let your life be a new mark. Let your life be a new mark. Ayé yín kó gba àmì ọ̀tun, àmì ọ̀tun láti ṣe rere. Ayé yín kó gbà. Thank you, good God. In Jesus' name we pray. Get that honey. Is it what this honey about? Ìwọ tó lóyún yẹn sínú yẹn, mo fẹ́ kó gbàdúrà lórí ọ̀rọ̀ yìí o. Hallelujah. Àmì eléyìí, maybe further on I am going to, I don't know, let's see. I want you to pray on it right now. If you have anything that's sweet, ohun tó dùn, ẹ pe orúkọ Jésù. Olúwa, fún mi ní ayọ̀. Let me see the taste of things of joy. The Bible say, "Taste it." Ó ní ẹ dánwò, ó ní kẹ́ ẹ sì rí pé ní Olúwa. Ọlọ́run, jẹ́ kí ayọ̀ mi kún fún adùn fún ayé mi. Give me that joy. Ìwọ tó fi adùn sí ṣúgà, ìwọ tó fi adùn sí oyin, Olúwa, fi adùn sí ayé mi lónìí. Olúwa fi, even though ohun tó korò ó máa ń di adùn kẹ́yìn ní. Ewúro máa ń di, ó lè korò lẹ́nu, ṣùgbọ́n á sì mú adùn bẹ̀ jáde. Hallelujah. Àgbàjá bá fi rò fọ́ pàápàá, adùn bẹ̀ yóò mú jáde kẹ́yìn. Olúwa, ìwọ ayé mi, mú adùn jáde. Ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́, ògo mi ò gbúdọ̀ wọ́ mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́, ògo mi ò gbúdọ̀ wọ́ mi. Father, we establish your word over this honey, O God, over this sugar, in the name of Jesus. Your people have lifted by faith before you. Kí ìwòsàn kó ṣẹlẹ̀. Let there be healing through it, O God. Let there be deliverance to it, O God. In the name of Jesus. Ayé àwọn èèyàn kó dùn. Ayé ọmọ wọn kó dùn. Iṣẹ́ wọn kó dùn. Ọ̀nà wọn kó dùn. Wọ́n tó fi adùn sínú oyin. Wọ́n tó fi adùn sí ṣúgà. Ní kàdáàdà máa kó sàtà. Lékèrè mo kó ṣàtẹ̀yàbà. Wọ́n ti ń jẹ́ adùn ayé. Ó ní àwa ní iyọ̀ ayé o. Làkàlì máa kú ṣàtẹ̀yàbọ̀. Làkìrà bàbò. Làtẹ́lẹ̀ ohun adùn kó jáde. Kó farahàn ní ayé. Ohun adùn kó farahàn. Let it establish things of joy, things of happiness, things of fulfillment in the name of Jesus, things of glory. Ohun adùn kó jáde. Rabagaba la sontolimakadie la prendo tikelebo. Thank you, my Father. Wọ́n tó wà nkàrà blue yẹn, ripatutele mokotayabo rapatoleba. Ohun ayọ̀ kó ṣẹlẹ̀ ní ayé rẹ̀. Latele makusakeyabo. Let the things of joy begin your life in the name of Jesus. Let the things of joy begin your home in the name of Jesus. Let the things of joy begin your family in the name of Jesus. Ohun ayọ̀ kó ṣẹlẹ̀ ní ayé yín. Ohun ayọ̀ kó ṣẹlẹ̀ ní ọ̀nà yín. Ohun ayọ̀ kó ṣẹlẹ̀ ní ilé yín ní orúkọ Jésù. Ohun ayọ̀ kó ṣẹlẹ̀. Let the things of joy begin. No delay, no more deny in the name of Jesus. Let Jehovah God establish his word in your life.
Kí Ọlọ́run kó mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ nínú ayé yín. Mo ní kí Ọlọ́run kó mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ nínú ọ̀nà yín. In Jesus' name we pray. Now get that honey, whatever thing that you are. I don't know what me want. But later on, I'm still gonna, I don't know, let's see. I told you that this section of this prayer is one part. This section that you are doing is one part. There's another part, but not for everybody. Hallelujah. Now, ẹ pọ orúkọ Jésù. Ọlọ́run, ẹnu mi máa dùn yìí o. Lórúkọ Jésù, kó wọnú ayé mi lọ. Adùn ni, ó dùn àbí? Ẹnu mi mọ adùn yìí. Adùn yìí kó wọnú ilé mi lọ. Adùn kó wọnú iṣẹ́ mi lọ. Adùn yìí kó wọnú ayé ọmọ mi lọ. Ẹnu mi mọ adùn yìí o. Adùn yìí kó wọnú iṣẹ́ mi lọ. Adùn yìí kó wọnú ọ̀nà mi lọ. Lórúkọ Jésù, ẹnu mi ti máa dùn yìí. Lórúkọ Jésù, my mouth have tasted this. Let it enter into my life. Let it enter in the life of my children. Ẹnu mi ti máa dùn yìí, Olúwa. Jẹ́ kí adùn yìí kó wọnú ilé mi lọ. Jẹ́ kí adùn yìí kó wọnú iṣẹ́ mi lọ. Ẹnu mi ti mọ adùn yìí. Adùn yìí kó wọnú ilé mi lọ. Adùn yìí kó wọnú ọ̀nà mi lọ. Ẹnu mi ti mọ adùn yìí, Olódùmarè. Mo ní kó fi sẹ́nu kó gbàdúrà yẹn. Adùn yẹn kó wọnú ayé ọmọ rẹ lọ. Ní orúkọ Jésù, gbogbo èpè, gbogbo ọ̀rọ̀ òdì kó parẹ́. Ẹnu mi mọ adùn yìí, kó mọ̀ lórí ìwé ìgbélú mi o. Lórúkọ Jésù, kó mọ̀ lórí iṣẹ́ mi. Kó mọ̀ lórí ẹnu mi ti mọ adùn yìí o. Ní orúkọ Jésù. Olúwa, ẹnu àwọn èèyàn yìí mọ adùn yìí, kó mọ̀ nú àgọ́ ara, kó mọ̀ lẹ́nu iṣẹ́. Àlíàlì àmàsáìrà ohun tó ń gbé pamọ́ kó gbé jáde pọ́n fìlí ọ lọ́wọ́. Ilé àmàwúrà bàkú ṣàtẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Lórúkọ Jésù, bí ẹnu yín ṣe máa dùn yẹn o, kó mọ̀ lórí ayé yín, kó mọ̀ lórí ayé ọmọ yín. Lórúkọ Jésù, kò ní di ìkorò, kò ní bàjẹ́. Ohun tí Ọlọ́run ti fún ọ yẹn kò ní di asán. Ẹnu rẹ máa dùn yẹn. Lórúkọ Jésù, kó mọ̀ lórí iṣẹ́ rẹ. Ẹnu yẹn máa dùn yẹn, kó mọ̀ lórílẹ̀‐èdè yẹn fún ọ. Lórúkọ Jésù, kò ní di ìkorò. Àṣẹ Ọlọ́run ni làtẹ́lì makusate bradoti kalema. Mo ní àṣẹ Olódùmarè ni. Ẹnu rẹ ti mọ̀ ọ́n. Lórúkọ Jésù, kó mọ̀ lórí ọkọ, kó mọ adùn yẹn o, kó mọ adùn yẹn nínú ìgbéyàwó rẹ, kó mọ adùn yẹn lórí iṣẹ́ rẹ. Ẹnu rẹ ti mọ adùn yẹn o. Ní orúkọ Jésù, kó mọ̀ ní gbogbo ọ̀nà. Kò ní di ìbànújẹ́, kò ní dẹkún, kò ní dòṣe. Lórúkọ Jésù, your mouth have tasted that joy. Let it be established upon your life, upon your family, upon every areas of your life. In Jesus' name, our Lord, we pray. Amen. Lastly, ohun tó summarize ẹ̀ náà ní Psalm 67 verse 1. Olúwa ṣàánú fún mi, Olúwa bùkún mi, jẹ́ kí ojú rẹ kó mọ́lẹ̀ sí mi lára. Àánú Ọlọ́run, gbogbo wọn láti sọ yẹn o. Àánú ni o. Ọlọ́run ṣe kò ṣe, kò sẹ́ni tí ó mú sí, kò sọ́dọ̀ lágbára, bẹ́ẹ̀ ni kò sì dágbára rẹ̀ kù. I've learned to understand God. Ohun tó bá ti pinnu lọ́kàn ni ó ṣe o. Kò sẹ́ni tó lè dá dúró. Yorùbá, ẹ béèrè fún àánú, ṣùgbọ́n olótìtọ́ ni. Ẹ sọ fún Jésù, Olúwa ṣàánú fún mi lórí ẹ̀bẹ̀ mi o, ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Jẹ́ bùkún mi, jẹ́ kí ojú rẹ mọ́lẹ̀ sí mi lára. Kó rí bí ẹ̀bẹ̀ ṣe fún yẹn o. Káyé yín kó rí àánú yẹn gbà. Let God establish his word over your life. Kó bùkún yín, kójú Olúwa kó mọ́lẹ̀ sí yín lára. Let his face shine upon you. Go in that blessing and return with a great testimony. So shall it be. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú. Let's pray mind. Today is Wednesday, right? Okay. The prayer continue tomorrow by God's grace. Remember, we have a few days to go. And that's one part. I see that's one part. But later on, I will But few, I probably don't be on the Facebook. That's why I probably don't be on the Facebook on that. Hallelujah. But that's why I say this honey, hold on to it. I don't know whether you're going to bring it tomorrow. I don't know. Just keep it when you bring it. It's okay. But what tó lóyún sínú yẹn, lórúkọ Jésù, ayọ̀ rẹ̀ ò ní bàjẹ́. Ayọ̀ rẹ̀ ò ní bàjẹ́ o. Ayọ̀ rẹ̀ ò ní bàjẹ́. Ọba tó bẹ̀rẹ̀ yóò parí rẹ̀ fún ọ. Ìwọ tó sì ń gbàdúrà náà pé kó ṣẹlẹ̀, ọ̀run kó mú ṣẹlẹ̀ o. Ìyanu yín kó farahàn. In Jesus' name we pray. Hallelujah. And everything also believe God. Bí èdè pété bá ti gbàdúrà, ká gbàgbọ́ pé yóò rí bẹ́ẹ̀. Ọlọ́run yóò sì mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ọlọ́run kó yí omi ẹ̀ súnmọ́. Agbára àjíǹde kó wọnú ẹ lọ. Ọlọ́run á béèrè fún ìwòsàn pípé. We pray for total healing. Lord, we pray for total healing. Lord, we pray for total healing in our body. Ó nípa ìnà rẹ̀ la fi mú wa lára dá. Every high blood pressure disappear in the name of Jesus. Healing in the body. Complete healing, oh God. And let your name alone be glorified. In Jesus' name we pray. Amen. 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 Thank you for being here. God bless you. See you by God's grace. See you tomorrow morning. Láàárọ̀. And also make sure you share it. That's what we are not doing. Please do. When I look at the number that those people that share, yeah, few people are doing it. Mo sọ pé ó ní ìbùkún nù, ó ní ìbùkún nù. Àyànú ìbùkún yẹn kó jẹ́ títí bẹ́ẹ̀ ni ó sì rí. God bless you. Thank you for being here. Bye bye.